Ẹ̀yin tèmi o, ẹ wá support mi o, ẹ fún mi lówó. Mi wá ní wá gbé nǹkan mi sílẹ̀ kí n fi wá tọrọ owó, kí wá máa kówó yín jẹ. Ẹni tó bá ṣerú ẹ̀, ègún ló jẹ, èpè ló jẹ, èpè tó máa pa ló jẹ yẹn. So the fact that my name is there, please, I want you to give me this benefit of doubt. Àbí kò yé yín? Gbogbo rumour pé wọ́n ń mówó, wọ́n ń jí owó yẹn, please desist from it. Mo ti sọ fún yín pé kò ń ṣe gbogbo ẹni tó wá justice ló wá genuine justice. Many of them are singing, they are singing justice for Mohbad, but behind the camera, they are not supporters of justice for Mohbad. So please, filter whatever you want to listen to. Filter the talkers, the bloggers, the TikTokers, people you want to listen to. Please. Ẹ má jẹ́ kó pollute mind yín. Ẹ má jẹ́ kó mú yín ṣe Ọlọ́run. Ẹlòmíì fẹ́ dáwó yẹn, but just because wọ́n ti sọ̀sọ́kúsọ, á lóhùn ò dá. Ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ. Thank you. Èèyàn kan sọ pé we contributed into the account because of you. Exactly. And I promise you are not going to be let down. You are not going to be disappointed. Mohbad ò tán mọ́ mi. Mi mọ bàbá Mohbad rí. Tí bá ṣẹ̀ṣẹ̀ lọlé, mo ṣẹ̀ṣẹ̀ máa bá máa ṣẹ̀ṣẹ̀ rí bàbá Mohbad sójú. Mi mọ̀ wọ́n rí. Àbí kò yé yín? Ṣùgbọ́n mo kàn, Ọlọ́run kàn lò mí fún case ni. Ọlọ́run kàn ní kí n nípinnu ẹ̀ ni. Tẹ́ bá rántí pé mi gan mo ò tètè dá sí. Bàbá Mohbad gan ni mo bọ́ta wá bú ìgbà tí mo dá sí. Ìgbà táwọn ohun mi dẹ̀ ń parọ́ pé bàbá ló sin ọmọ ni. Àṣọ lórí burúkú, kí lórúkọ aṣèrè Dàróṣà yẹn àti Wùnmí lọ́mọ bọ́mọ ṣe kú, tọ́dẹ̀ bu iyọ̀ sí láyà, but wọ́n ń parọ́ mọ́ bàbá yẹn. Ìgbà tí mo dẹ̀ rí pé ah, wọ́n fẹ́ fìyà jẹ bàbá ẹ̀, wọ́n fẹ́ fìyà jẹ bàbá ẹ̀ yẹn ló jẹ́ kí n dá sí. Initially, it's not about getting justice, but mo rí pé ah, so bàbá yìí kọ́ ló ṣe gbogbo nǹkan tó ló ṣe yìí, ipe wọ́n fẹ́ fìyà jẹ bàbá yẹn. Ẹni tó bá dẹ̀ mọ èmi, ìjà oníjà ni máa ń gbè mo is kan cheat èèyàn. By coming into justice for Mohbad, it's not to seek justice o, because gbogbo ẹjọ́ tó ń rò yẹn, èmi wà interested. Bàbá yẹn ni ẹ̀rí péjọ yẹn mo bọ́ta, mo bá bàbá yẹn bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, it's just a victim of circumstances, pé kẹ́ jọ̀ọ́, ẹnì kan tí bàbá bá sọ pé kẹ́ má bínú sí. Ṣe rántí ìjọ yẹn mo bẹ̀rẹ̀ sọ pé mo bá fún bàbá yẹn lówó. Mi wá sínú justice for Mohbad o. Bàbá yẹn gangan ni mo wá gbèjà pé no, bàbá yẹn ti sọ truth ẹ̀, ẹ jẹ́ ká listen, kó tó wá di pé àwa ń fà á lọ, à ń ja justice yẹn lọ títí di èní. Mo kọ̀ wá ń gbà yẹn pé wọ́n fẹ́ cheat bàbá yẹn ní mi nígbà. Ẹ dẹ̀ wo bí ta dé lénìí, ẹ wo bí ta dé. Mo níṣẹ́, èmi náà ní gbogbo nǹkan tí mi náà ń ṣe, but every day, ó kéré jù twice, three times in a week, I just want to come and update you pé àdákẹ́ o, ẹ má relent o, àyíwá ń bí o. Àbí kò yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ní rí kú ọmọ. Bàbá tó ń ṣe báyìí náà, òun lọmọ kú fún. Mo máa ń sọ kinní kan, Wùnmí máa má rí Bella Shmurda ti ń dóhùn mi. Àbí kò yé yín? Ó máa má rí bàbá yìí ni ò lè rọmọ ẹ mọ́. Ẹ̀yin ẹ̀wò gan, táwọn ọmọ wa bá travel tán bá sí pẹ̀lú wa, tá bá ti rántí wọn báyìí, a máa miss wọn. Ká má wàá sọ ìgbà tí bàbá yẹn máa wá dúró tí ò ní rí ọmọ yẹn mọ́. Wùnmí ti move on. Tí ò bá move on ni kò ní ṣe birthday kó máa jó. Iná ọmọ òjò ya Mohbad. Tí iná ọmọ bá jó ní olórí burúkú ẹ̀ kò ní máa lọ jẹ ìrẹsì burúkú, ìrẹsì tó máa lọ fún ní party, kó máa lóun mu, òun mu champagne. Iná ọmọ òjò wọn, iná ọmọ òjò wọn. Wọn mọ nǹkan tó ń jẹ́ pé iná ọmọ jóyàn tí ò dẹ̀ ní jó. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórúkọ Jésù, ayé ò ní kán yín ọ̀kan yín lórúkọ Jésù. I have a lot of content to put out there. I have a lot of things to put out there for you that I learn from. But I can't. Mo láti hold everything on hold just because of this justice. Tẹ́ni tí bá wá gbé nǹkan fún mi, tẹ́ni àwọn èèyàn bá wá gbé case fún mi pé ẹ jẹ́ ká bá wa sọ case, manager jọjọ. Ẹ lọ bèrè lọ́rùn èèyàn tó ti wá bá mi pé bí ìjà fẹ́ kó bá wa ṣe kíní báyìí, afẹ́ kó bá wa sọ̀rọ̀ yìí. Mo máa ń sọ fún wọn ni pé ẹjọ́ ẹjọ́ ẹjọ́, case Mohbad mò ń ṣe lọ́wọ́. Mi ì fẹ́ gbọ́ nǹkan kan mi sétí.
Wọ́n fún mi lówó náà. Mi ìpawó ń bẹ̀ náà, mi ìdẹ̀jẹ̀rẹ̀ ń bẹ̀. Kàkà bẹ́ẹ̀ gan, àwa la tún ná síbẹ̀. Ṣebí èèyàn kan ló wọnú inbox tó bá mi sọ̀rọ̀ spending. Mi ṣàbọ̀tà wá sọ fún yín. A lot of things are going on behind, but I'm not talking about it. Ìgbà míì gan mo máa sọ pé ẹ má jà, ẹ má jà, ẹ má jà. Àbí kò yé yín? Ìlérí Olúwa máa ṣẹ. Ọlọ́run tó ti jẹ́ ká débi tá dé yìí, a máa gba justice yẹn. Ọ̀nà yóò lè pa kádàrádà, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. Wọ́n kàn lè fọwọ́ aago justice for sẹ́yìn ni. Wọn ò lè padà. Justice can be delayed, but it cannot be denied. Mo lè fẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe látẹ̀ní lọ, ẹ máa wò pé justice for one is justice for all. Àbí kò yé yín? Ó lè jẹ́ mi lọ́la, ó lè jẹ́wọ́ tó ń wò mí. Ìwọ speaker tó sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn gan, ó lè jẹ́wọ́ náà. Ṣé bó ṣe máa máa fọwọ́ tí náà ta káìtì ní ni? Ẹ wò ó ṣe fáwọn pípù yìí. Ókè mú ìwà ò dáa, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan náà. Nǹkan ẹ jẹ́ ká wà focused. That is my aim and objection on this justice for Mohbad. Mi ìfẹ́ mọ nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe ń sìn sẹ́. Ẹ jẹ́ ká, ó ní ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ. Because tá bá ti ń lọ sọ pé à ń bára wa jà, à ń ṣe léyìí, a máa wà, a máa, a ní wà focused. A lot of ọ̀rọ̀ ló máa ń sọ fún mi now, máa ní ẹjọ́, not now, ẹ jẹ́ ká parí justice for Mohbad. A máa wá address ẹ̀. Àbí kan tí mo sọ yẹn yín? So please, I'm begging you all, let's put more effort. We will get it, please. Don't listen to àwọn olórí burúkú tó ń sọ pé, oh, ẹ lè rí justice in Nigeria. That was Nigeria then. Mo sọ fún pé àwọn tó pa Mohbad wọ́n ti ń kábàámọ̀ gan. Tó bá mọ̀ pé bó ṣe máa rí ni wọn ò ní pa Mohbad. Wùnmí Àmọ̀yà máa fi oògùn oorun tó ń fi sí noodles Mohbad, ìyẹn ló máa fún lọ. Àbí kan tí mo sọ yẹn yín? So I beg you all in the name of God, ignore naysayers, ignore side talk, ignore gossip. Let's be focused. Our aim and objection is to get justice for this poor boy and for him to rest in everlasting peace. Until we get justice, Mohbad ò sùn. Òkú ẹ̀ rìn kiri ni. Ó ń sunkún fún ẹ̀san. I am telling you for free today now. Mi tí sọ̀rọ̀ ẹ pẹ̀lú gbogbo yín rí. Mohbad ń sunkún fún ẹ̀san. Ikú Ọlọ́run kọ́ ni Mohbad kú. Wọ́n pa Mohbad ni. Mohbad dẹ̀ ń sunkún fún ẹ̀san. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó mọ̀ mí lórí social media, wá sọ fún yín. Tí case bá ti wà ńlẹ̀ báyìí, tí bá ti ṣe lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì ó ti tán. Kò mi ìmọ̀ nǹkan tó fẹ́ lè, mi ìmọ̀ nǹkan tó fẹ́ máa sọ mọ́, èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ báyìí. But ní ti Mohbad, we are on the seventh, eight months. Kàkà kó rẹ̀ mí, mò ń mú rẹ̀ rodò ni. Ọlọ́run fún mi ní energy yẹn. Ẹ wá náà ní gba justice. Tí a bá gba justice, mo tún sọ fún yín lẹ́ni sẹ́. A máa gba justice yẹn. Ojú gbogbo àwọn anti justice ẹ̀ ló máa ṣe. Tá bá wá gba justice yẹn, gbogbo ẹ̀mí tó bá wá bẹ̀rẹ̀ justice yẹn, gbogbo ẹ̀mí tó bá wá bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń wò, gbogbo àwọn tó ń gbọ́, gbogbo àwọn tó ń ṣẹ̀, gbogbo yín pátápátá, ó máa ṣojú yín lórúkọ Jésù. Kò ní ṣẹ̀yìn yín lórúkọ Jésù. Àwa nínú ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan o, àjọ bẹ̀rẹ̀ justice ni, ṣùgbọ́n àrí wọn mọ́. Kò ní jẹ́ ti yín lórúkọ Jésù. Ṣé wàá rí gbogbo àwọn tó fojú jọ̀rẹ́ nínú justice tó jẹ́ pọ̀tá ni wọ́n? Ẹ̀san tó bá tó tó bá yẹ, Ọlọ́run á dá fún wọn. Wọ́n ní kò kí ń burú títí kó má kó èèyàn kan mọ́ ni. Àwa la kù fún bàbá Mohbad. Àwa la kù fún bàbá Mohbad. Àbí kò yé yín? Àwa la kù fún bàbá Mohbad. Ẹ má rò bá ignore anybody. Ẹ wojọ́ tó máa rí fá. Mi má rí fá rí, mi ìbá sọ̀rọ̀ rí. Kíákíá àti ń pè kiri ń jọ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, kí la máa ṣe? Àbí kò yé yín?
Nǹkan tèmi máa ń ṣe nìyẹn. Ẹ wòjọ́ ìgbà tó kọ́kọ́ kọ petition fún Aunty Comfort Comfy, ẹlòmíì máa sọ pé kò kàn òun, and many bloggers ò dá sí now. Èmi náà ni mo sáré bọ́ta, Sister Comfy, ẹ máa wò ó tí mo láti ja ìjà yẹn, because mo wò pé we are all fighting the same cause. Mi ní fẹ́ rí ké ṣiṣí kùn kankan nu yín kí n má dá sí. Èmi ò kí ń ṣe tẹníbàjẹ́ òkàn mi. I don't do it. Tá bá ti jọ wà nínú cause kan náà, mama look fún protection gbogbo yín ni, either by prayer, either by supporting verbally. Mi ní sọ pé torí mò ń jealous eléyìí àbí torí eléyìí ó bá mi lẹ́nu iṣẹ́ ni. Ẹjọ́ ṣafẹ́ gba mẹ́dà lórí ẹ̀ ni, lórí òkú ọmọ ọlọ́mọ, òkú ọ̀dọ́. Ah, posterity máa judge gbogbo yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má wo ti bọ̀dá Múyìwá, ẹ má wo ti bàbá Mohbad, ẹ wo ti ọmọ yẹn. Gbogbo abiyamọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní mọ sáré ọmọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó, ẹ ní mọ sáré ọmọ, ojú yín ò ní rí bí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ ń wò wá, àmọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Bójá àdúrà, bójá wẹ̀, ẹ bá wa máa gbà á. Ìdájọ́ òdodo, ìdájọ́ dé tán, ẹ̀mí lọ sí kò ní jẹ́ ti gbogbo wa worldwide lórúkọ Jésù. Ṣé wá rí sáànù táwa gbà yìí? Àmọ́ ní ti iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n àmọ́ dénúdénú, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ọlọ́run á bá wa wá fún ní okun àtagbára, wisdom, knowledge and understanding to fight the cause for us and to get justice in Jesus' name. Because Ọlọ́run ò bá tìyàn lẹ́yìn, èèyàn ò lè dá ṣe. Ọlọ́run lọ́ba tí máa ń tini lẹ́yìn tí kò ń béèrè nǹkan kan. A máa fi àdúrà ràn àwọn náà lọ́wọ́. Àbí kò yé yín? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ wò pé mi mọ Mohbad rí. I just want to mediate peace. Tó bá dismantle group, ẹ gbà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ group. Let people be free to talk. We don't know you. Peradventure, we might not even know you all. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, a lè má ríra sójú. Many of these people tí bá yẹ̀ṣẹ̀ lọ sí kò ní máa yẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. Ẹ wo ọba arọ́njọ́ tí mo ṣe ṣòtọ́ gbé wá sókè. Mo tún forúkọ ẹ̀ pẹ̀lú mi ni. Mo ti mọ a lot of people nìyẹn. Family àtọ̀rẹ́ òjú báyìí náà lọ. Àbí kò yé yín? Mo ti mọ gbogbo yín nìyẹn. A lè má mọra one on one, but mo mọ orúkọ yín. Ṣebí shop ni mo lọ lénìí. Mo wà lórí fóònù pẹ̀lú èèyàn ni woman yẹn wá bá mi, Bukky Jesse. Ó kí mi. Mi ì mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Ọlọ́run dẹ̀ ráníyàn gbogbo wa sórí justice for Mohbad. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, anything tí bọ̀dá Múyìwá bá ṣe fẹ́ anybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Anything tí bàbá náà bá ṣe fẹ́ anybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ kàn wò pé cause kan náà là ń jà fún. Wọ́n dẹ̀ ti sọ pé àwọn ò fẹ́ group kankan. Ẹ jẹ́ ká respect decision wọn. Èmi ò kúkú mọ̀ wọ́n, kúkú bá mi sọ. Ọ̀sán yìí lọ́lẹ́sẹ̀ ní èèyàn, àwọn èèyàn ń pè mí tó ń sọ fún mi. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ má worry, a máa délẹ̀ lérí. Gbogbo yín rántí pé kí Mósè tó délẹ̀ lérí, oríṣiríṣi obstacles ló ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lọ́nà, ṣùgbọ́n ó délẹ̀ lérí. Mo ń fi yé yín lé ní pé lórí ọ̀rọ̀ Mohbad, a máa délẹ̀ lérí. Ojú òní ti gbogbo yín. Ǹbá mọ̀ kí n má dá sí, kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ní gé kàbámọ̀ jẹ lórúkọ Jésù lórí ọ̀rọ̀ Mohbad lórúkọ Jésù. Wọ́n sọ pé ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba Elédùmarè ló máa ń gbọ́ tiẹ̀. Ọlọ́run mi lọ́jọ́ ìní á bá mi gbọ́ ti gbogbo yín lórúkọ Jésù. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Olúwa bá mi bòróró túra sí fún yín lórúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n nú ayé yín, Ọlọ́run á bá mi mú kúrò lórúkọ Jésù. Ọba tó wo ṣùgbọ́n Jábésì á bá mi wo ṣùgbọ́n nú ayé yín lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́yìn kan sọ pé ẹ má fowó sí ẹ, ẹ má bá bàbá yẹn sọ̀rọ̀, olè ni wọ́n, olórí burúkú ni wọ́n. Àní kọ́ má kọ́ bí ọmọ inú ilé wọn, kọ́ pa, kọ́ pa àbígbẹ̀yìn wọn, kọ́ wo bó ṣe ń rí, kọ́ tó sọ̀rọ̀. Tó o bá tí ì ṣe yẹn, don't listen to them. A ti bẹ̀rẹ̀ kọ́ọ̀sì, a gbọ́dọ̀ wá dáàrin ká fi Mohbad sílẹ̀. Ó ń sunkún fẹ̀sán. Àwọn spiritualist tó bá ń wò mí lọ́wọ́lọ́wọ́, àwọn aládùúrà, anybody tó bá wò mí lọ́wọ́, wọ́n sọ fún yín pé Mohbad ń sunkún fẹ̀san. Until tó bá dẹ̀ gba ẹ̀san yẹn, gbogbo olórí burúkú tí ìyá Mohbad aláyé bàjẹ́ bọ́sẹ̀ aláyà gbígbẹ olórí burúkú olófo. Gbogbo èyí tó ní kán lọ sí yẹn kò ní foresight ni. Tó bá ní foresight, kò ní ní kán lọ sí ọmọ yẹn. Ìtòkò mọ̀ pé until tọ́mọ yẹn bá gba ẹ̀san, tó bá sí ọmọ yẹn gan láì gba ẹ̀san, kò ní rest in peace. Àbí kan tí mo sọ yẹn, ẹ wò ya Mohbad. Just because o fẹ́ nail baba Mohbad by fire by force, just because Wùnmí make ẹ kó hate ọkọ tó bímọ fún, ẹ gbàgbé nǹkan tó lè ṣẹlẹ̀. Mo sọ ní àná, mo ní never say never. Ìyá Mohbad ti gbàgbé ìfàyàlú àyà, bó tiẹ̀ jẹ́ pé 10 years àná sí mọ́mí. Olórí burúkú Wùnmí wá ń tẹ remote control tiẹ̀, ìwọ wá ń bọ́ta, òun sọ̀rọ̀. Ó ní bàbá Mohbad ló rán wọn kọ́ lọ gún Mohbad pa. Ó ní bàbá Mohbad ló pa Mohbad. Jọ, ta ló ṣé bàbá Mohbad wà ń bẹ́ẹ̀ gbà tó pa Mohbad? Olórí burúkú ẹ, up till today ó tí ìbọ́ta kò sọ pé Dàróṣà ló ẹ̀ bá mu Mohbad, Dàróṣà tó jẹ́ àbúrò ẹ̀. Aláyé bàjẹ́, bàbá Mohbad ṣá ló ń dárúkọ. Ṣé bàbá Mohbad wà bẹ́ẹ̀ gbà tó pa Mohbad? Wọ́n sọ pé Wùnmí àtàdúrà ló wà pẹ̀lú Mohbad ìgbà tó kú. Olórí burúkú ìyá Mohbad tó jẹ́ pé kò ní í ṣe rere láyé. Bó ṣe wù kó pẹ́ láyé tó, ojú ẹ̀ máa máa rí bi ni, ìtorí abiagba ni, olórí burúkú ni. Mi mọ bí abiyamọ ṣe máa mọ̀ pé èèyàn kan ló pa ọmọ òun, tó dẹ̀ dákẹ́, tó dẹ̀ tí ló ń bá wọn jẹ, tó ń bá wọn mu. You are wining and dining with the enemy. Ìyá Mohbad, you are cursed. Ìyá Mohbad, èpè ń jà ẹ́. You are cursed. Ìwọ tó jẹ́ pé fúnra rẹ̀ ló sọ fún wa pé Wùmí àjẹ́ ló máa ń pè ẹ́, kò jẹ́ kó súnmọ́ ọmọ, kò jẹ́ kó gbé ọmọ. Wùmí yẹn lẹ́wájọ́ ń jẹ lẹ́jọ́ mú sìn. Ṣé o ti mọ̀ pé irú eré wo lajá bẹ́ẹ̀ kò ṣe? Wùmí ló máa pa ẹgbẹ́ ìyá Mohbad. Ikú tí Mohbad kú, bí Wùmí ṣe pa Mohbad, bó ṣe máa pa ẹgbẹ́ yìí nìyẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ìtòrò ti jẹ́ gbì, ó dẹ̀ máa kú gbì ni. Òun tẹnu mọ́ bàbá Mohbad. Jọ, ṣó ti ẹ̀rọ sọ fún wa pé Dàróṣà ló ẹ̀ ń bá àbòmọ̀? Ṣó tí wọ́n sọ fún wa nípa aṣọ ẹ̀jẹ̀? Mo sọ fún yín pé odindi Super King duvet ó sòkì fẹ́ jẹ́ ni. Ẹ mọ̀ kí Super King sòkì fẹ́ jẹ́ kó dàbí aró. Ìyá Mohbad, orí ẹ̀jẹ̀ yìí náà. Àbúrò ẹ̀ ti sọ pé òun béèrè lọ́wọ́ pé báwo lọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe jẹ́, oníkọ́mọ̀ ẹ̀ ti sọ̀rọ̀ débẹ̀. Ṣó ìyá Mohbad, ṣó ẹ́fà pé Wùnmí jókòó pé Wùnmí, báwo tiẹ̀ ni Mohbad ṣe kú? Jọ sọ fún mi. Ṣó sunkún fún mi? Gbogbo olórí burúkú, ẹkún egbére, ẹkún ilé olórí burúkú, ilé tó máa jómọ ẹ lórí tó gbà fún ẹ tó wá ń sun. Ṣó ẹ́fà bọ́ta kò sunkún pé ẹ bá mi wẹ́n tó pa ọmọ mi? Ò sọ. Wùnmí ló ń jà fún lójoojúmọ́. Ẹ ọmọ Wùnmí ò gbọdọ̀ kú o, ìyàwó ọmọ mi ò gbọdọ̀ kú o, ọmọ tí ọmọ àlè tó gbé wá fún ẹ tó ń ṣọmọ ẹ, olórí burúkú. Ìwọ tó ti yàgàn alẹ́, ò lọ́mọ ọmọ láyé, Blessing nìkan lọ́mọ ẹ. Ẹ mọ̀ kan tí ò ṣe dárúkọ Blessing. Ṣé gbogbo yín notice tó bá ń ja ìjà yẹn? Ṣé ẹ mọ̀ kan tí ò ṣe dárúkọ Blessing? Ẹ notice pé kò ń dárúkọ Blessing sọ́rọ̀ yẹn. Màá sọ fún yín lẹ́nìí. Wọ́n fún Blessing lówó lóòótọ́, but ara Blessing support wọn, but inú Blessing ò support wọn, number one. Number two, nǹkan tí ìyá Mohbad ò kì í ṣe ń dárúkọ Blessing ni pé Blessing ò sí ní sí níbi tó ti pa Mohbad yẹn. Blessing mọ gbogbo nǹkan tí Wùnmí fojú Mohbad rí, because Blessing àti bàbá ni Mohbad máa ń sọ̀rọ̀ fún. Mohbad like Blessing gan, àbí kò yé yín? Mohbad like Blessing gan, so máa ń sọ̀rọ̀ fún. Ẹ kì í notice pé tí Mohbad bá ń sọ pé wọ́n fẹ́ pa ìyàwó ọmọ mi o, wọ́n fẹ́ pa ọmọ mi o, ẹ má pàdúrà o, ẹ notice pé kò kí ń dárúkọ Blessing.
Nǹkan tí ò ṣe dá ọkọ Blessing ni pé Blessing ò sí ní sí níbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Blessing ò sí níbẹ̀, àwọn tó wà níbẹ̀ ló ń dárúkọ yẹn. Ó ti mọ̀ ẹ́ pọ́n ṣiṣẹ́ ibi ló ṣe sọ pé wọn ò gbọ́dọ̀ kú. Ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ ibi, ó ti di dandan ibi máa bá ní ìyá Mohbad. You are evil. You are every definition of devil incarnate.
TikTok have just released a new film.
Mo ń bọ̀. Ẹ ṣáà má bínú. Wọ́n tún ti ẹ má bínú. Mo ń bọ̀. Yeah. Àbí kan tí mo sọ yìí. Ìyá Mohbad mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n kò ní wá àdírẹ́sì yẹn. Tí Wùnmí bá ti tì bọ́ta, the only thing tó àdírẹ́sì ni pé bàbá ló pa Mohbad o. Ṣé bàbá tí ò sí ń bẹ̀? Ṣé bàbá tẹ sọ pé kó má sọ fún kó padà sílé? Ṣé bàbá tí ò mọ̀gbà tó ẹ̀ bá ẹ bá mi bìyà Mohbad? Ṣó ẹ̀ bá bọ́ta sọ pé Dàróṣà ló ẹ̀ ń bá mo? Kò má dárúkọ Dàróṣà. Ó protect tiẹ̀, ṣùgbọ́n fẹ́ dé ní bàbá yẹn, kò ń ṣẹ́jọ́ òun náà. Ogun Wùnmí ló ń remote control ẹ̀. Ṣẹ̀dẹ̀ mẹ́pọ̀ ti promise ẹ̀ lówó. Ìyá Mohbad, ìjẹ́rìí àlìkíámọ̀, ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkíámọ̀. Ìwọ ìkà. Ìwọ ìkà. Inú mi tẹ̀ ń dùn pé o ti ń tú àṣírí náà. O ti sọ pé bàbá ló rán wọn kán wá gún Mohbad pa. Wọ́n gún ọmọ yẹn pa ni. Wọ́n stab ọmọ yẹn ni. Ìtorí ẹ̀ ní gbogbo ẹ̀jẹ̀ tẹ́rí yẹn. Àmúdẹ̀ ti sọ ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n stab ọmọ yẹn ni. Ẹ bá mi pè ya Mohbad sẹ́. Ṣó pé Wùnmí pé Wùnmí? Sọ fún mi. Òkè mi àti ẹlá wà ń bí. Sọ fún mi báwo ló ṣe ṣẹlẹ̀. All of a sudden ó di bestie Wùnmí. Nǹkan tó pa yín pọ̀ ló máa tú yín ká. Nǹkan tó bá fi rọ́kó jọ ni. Ọlọ́run máa tú ká gbẹ̀yìn ni. All of a sudden ẹ di bestie bestie ọ̀ràn. Olórí burúkú ẹ̀, àbí bí kọ́ ló ti ń sunkún, màá wá bá ẹ play gbogbo ẹ̀ lọ́la. Ibi kọ́ ló ti ń sunkún pé wọ́n jẹ́ kó súnmọ́ ọmọ. 41 days wọ́n jẹ́ kó gbé ọmọ, àjẹ́ ló ń pè ẹ́. Ìwọ tó ń pè lájẹ́ yẹn, ìwọ àti Wùnmí dẹ̀ ti wá di bestie. Bestie ọ̀ràn, àṣírí yín ò ní bò. Àṣírí yín ò ní bò. Olórí burúkú ìkà. Ìyá àjẹ́, ìyàwó babaláwo, olóṣì babaláwo, ó ti gbá wọn gbá wọn gbá wọn ládùúgbò. Olófo, aláìnítìjú ará Galatia. Àwító olórí burúkú Musapan, ó bọ́ta ń jọ Monday. Àti àtẹ̀gbà tí Mohbad ti kú, òun ò jẹun. Àbó lórí burúkú ní ẹ ṣàríbi tó ti mú ṣàpàn ni. Wùnmí ńlẹ́ o. Mo rí bó ṣe ń celebrate orin àdúrà lórí wọ́ọ̀lù ẹ̀. Pẹ̀lẹ́, okó àtọmọ ṣe olórí burúkú. Ìgbà tí Mohbad wà láyé gan, o promote orin ẹ̀ lórí page ẹ̀ bó ṣe ń promote orin Mohbad, orin àdúrà. Ó ṣáà ń ṣe gbogbo nǹkan kádúrà má bàa sọ̀rọ̀. Olórí burúkú. Ìdá òun ní ń pa òun. Ẹ máa jọ para yín pa ni gbogbo yín. Ẹ máa para yín ni. Ẹ máa yọ ọ̀bẹ, ọ̀bẹ lẹ máa fi gúnra yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe gún Mohbad, bẹ́ẹ̀ ṣe máa kọjú ọ̀bẹ síra yín tẹ máa gúnra yín pa nìyẹn. Ìgbà tí Mohbad wà láyé gan, o promote orin ẹ̀ lórí page ẹ̀. Tipátipá làwọn èèyàn fi mọ̀ pé ìyàwó Mohbad ni ẹ́. Ṣùgbọ́n torí o ṣàfẹ́ satisfy àdúrà. O ṣàfẹ́ satisfy àdúrà. O bẹ̀rẹ̀ sí ní promote orin. O ti gbà ipá gíjù ní àdúrà wà ní. Inú agíjù làdúrà ti ń kọrin. Mo ò fẹ́ mọ bó ṣe lè kọrin yẹn tó láyè. Wà láìtàláì. Kò ní fi ṣe nǹkan re, kò tiẹ̀ lè mọ orin wo ló ń kọ. Orin wo ló ń kọ? Èèyàn kan kò stream. Wọ́n ní èèyàn kan kò stream orin. Àní bẹ́ẹ̀ ni Wùmí bá ló ń promote ẹ̀ lórí wọ́ọ̀lù ẹ̀. Ló ń promote ẹ̀ lórí wọ́ọ̀lù ẹ̀. Ah! Mo ní kò máa da kíyàn ṣàṣepamọ́ séyàn lọ́wọ́ o. Ìtòwó ti ṣàṣepamọ́ sàdúrà lọ́wọ́. Ó wá ṣàdúrà dọba nínú ayé ẹ̀. Òun ló mú tó fàdúrà ṣe next of kin. Tó fẹ́ lọ gbowó Naira Marley. Kò tí ì rówó yẹn gbà o. Kò tí ì rówó yẹn gbà. Àbẹ́ẹ̀rí. Ẹ̀ ráyé bí. Àdúrà tó yẹ pé ìgbà tí Mohbad fẹ́ mu wá sí Lẹ́kí. Ọmọ olórí burúkú Wùnmí. Ó jà ní ó ní láyé kò ní mú wá, òun ò fẹ́ o. Ẹ wo gbogbo wọn. Wọ́n dẹ̀ disappoint àbúrò. Wọ́n disappoint Mohbad. Mohbad that was there for them. Eh?
Gbogbo èyí tẹ́ ń wò mí lẹ́nu ẹ̀yàn bí tó dáa, máa sọ fún yín. Family is not about blood related. Tó bá jẹ́ àtà ló ṣe bí family sí ṣáwa tán mọ́ Mohbad ń sin, ẹ̀ sọ fún mi. Ṣàtọ́ mọ́ Mohbad. Mohbad á ti wò pé tẹ́ni tí bá tiẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, mo ní àwọn family tó máa jà fún mi, mo ní àwọn family tó máa dúró tì mí. Ẹ wo olórí burúkú wọn, àárí kọ̀ọ̀kan nu wọn. Bàbá yẹn nìkan la rí. Bàbá yẹn nìkan. Ọlọ́run á dá. Ọlọ́run á dá. Kò sí bí sinmi ṣe lè ṣíìpù tó láyé. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad pátá, àtẹni tó fetí gbọ́, àtẹni tó mọ̀ sí, àtẹni tó sọ fún, ẹ ní nísinmi tẹ máa fi kúrò láyé mọ́. Gbogbo ẹ̀yin tẹ lọ́wọ́ nínú ikú Mohbad. Àgùntàn wo kòkóyè tán, ẹ wá rò wípé ikú ló jẹ́ kẹ́ fi san fún bàbá yẹn. Ayé mà níkà o, ẹ mà dájú o. Wùnmí, ah ah, personally nǹkan tẹ́mi máa ṣe fún ẹ. Chai! Àfi kó ya gbógun jẹ kó para ẹ. Àfi kó ya gbógun jẹ kó para ẹ. Because bó ṣe wà yìí, extra time ló ń lò láyé bó ṣe wà yìí. Ìjọ tó ti pa Mohbad ní ìwọ náà, láyé ẹ ti run bí gúgúrú, láyé ẹ ti jóná bí jollof rice. Ìṣe ni kò para ẹ. Mi rí ibi tó lè mọ̀yàn dé. Mo ò rí àwọn tó lè fi ẹ́ lọ́kàn balẹ̀ dé. Wùnmí, ò ní nísinmi. Mohbad ti sọ. And lórí ọ̀rọ̀ Mohbad yẹn la stand on. Ó ní ò ní nísinmi. Ó ní kò sí bí ìsinmi ṣe lè kéré tó láyé. Ò tún gbóòórùn ìsinmi mọ́ Wùnmí. Àtijọ́ tó ti pa Mohbad, ìsinmi ti jìnnà sí ẹ. You are faking it to me. You are faking it. You cry every day. Àbámọ̀ kí n má ṣe ló ń sọ, mo ṣe tán, ó di nǹkan sí mi lọ́wọ́. Àbámọ̀ kí n má ṣe ẹkún tó sùn lójoojúmọ́ ní ẹ̀wọ̀n mi. You have no rest of mind. No peace for the wicked. No peace for the stabber. No peace for ìyàwó ilé alágbèrè. No peace for àṣànà. No peace for transformer Lekki. Ò lè nísinmi. Mohbad said it. And on what Mohbad said, we stand. Ọba Lekki, ẹlẹ́kẹ̀ egg roll. Ìwọ ń pín petition kiri. So o lè pín petition. But when Mohbad petitioned you, you threw it under the carpet. You told the police you are above the law. Ọba Lekki. You told the police you are above the law. Ọba Lekki, bọ́ba yóò rí ẹ, tọ̀hún wù ẹ́. Sam Larry tó tún ṣiṣẹ́ fún ẹ, ó tún bọ̀tà, ó sọ pé wọ́n ti gbé sí. All stations settled. Sam Larry. Ó dàbí Rottweiler pupa. Ìwọ ń sọ pé wọ́n ń ṣépè fún ẹ lórí TikTok ìgbà tó ń ṣe show. Ìwọ ò ṣe wá debunk pé wọ́n ti gbé sí. All stations settled. Sam Larry, wàhálà ìjọ tó bá ti debunk pé nǹkan tó mú mi sọ bẹ́ẹ̀ ni, àbí kó lọ gbé fídíò pé old video ni mo ti sọ. Wàhálà Sam Larry, èmi gbọ́ bọ́tà màá bẹ́ẹ̀ mi ní bú ẹ mọ́. Ó máa debunk ẹ̀dẹ̀ ní Sam Larry. Ṣùgbọ́n ó bọ́ta lánàá, ò ń ṣépè fáwọn tó ń bú ẹ lórí chat ẹ. But dèní yìí, ó wá sọ nǹkan tá sọ pé ó sọ yẹn, ó wá bá wa debunk ẹ. Sam Larry, mò ń bẹ̀ níṣẹ́, ìwọ wá bá mi debunk ẹ pé ah, ìyá mi kò rí bẹ́ẹ̀ o, old video ni o, wọ́n lọ gbé wá ní o, mi ìṣẹ̀ṣẹ̀ sọ o, ò lè sọ. All stations settled, wọ́n ti gbé sí. Àwọn ọlọ́pàá dẹ̀ ń gbọ́ gbogbo eléyìí. Wọ́n dẹ̀ ń ṣòro bí èwe. Wọ́n dẹ̀ ń sọ fún wa pé a nílò ní Nàìjíríà. Wọ́n wá ní Chinese ò jẹ́ kó wọnú supermarket. Olórí burúkú wọn, wọ́n lọ ń gbé placard. Wọ́n ń rojọ́ odidi ọmọ kú, ẹ̀rí nǹkan kan ṣe sí. Posterity will judge you all. Látòrí Tinubu títí dé gbogbo last person ní political corridor. Posterity will judge you all. Gbogbo àwọn witnesses, gbogbo, sorry, gbogbo àwọn suspects, ọwọ́n àrìn wọ́n ń yọ fanda.
Alleged ni o. I don't know how far it's true. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń Cairo, ẹ bá mi máa wo gbogbo inú Cairo. Wọ́n ní òun Darosha, wọ́n ló ti sá lọ sí Cairo. I don't know how far it's true. Mo gbọ́ information yẹn lénìí. Wọ́n ní Darosha ti wà ní Cairo. Ẹ̀yin tẹ́ wà ń Cairo, ẹ jọ̀ọ́ ẹ bá mi tú gbogbo ti fún tẹ̀dọ̀ Cairo. Wọ́n ní Darosha ti wà ní Cairo. I don't know how far it's true. Ó wòyàn títí ó pé lọ́kọ ẹ. Ẹ ní rí kú ọkọ gbogbo ẹ̀yin tẹ́ lọ́kọ lórí. Ọkọ ò ní fòṣọ́lẹ̀ mọ́ yín lórí kú lórúkọ Jésù. Ẹ̀yin ìyàwó náà ẹ̀ ní kú mọ́kọ lórí. Òun sọ pé husband of your youth, husband of your youth ẹ̀ wá kú. Up till today, you refuse to tell us what happened. You cannot tell us because you don't. Ọmọ ẹgbẹ́ jẹ́ wà lọ́wọ́ ẹ̀. Ọmọ ẹgbẹ́, you are guilty of Mohbad's death. That is why you cannot up till today tell us what happened. O tún ní effrontery, o tún bọ́ síta, o ní, "I know what happened, but I will not say it." Wùmí, wọ́n máa péjọ pa ẹni. It's your effrontery for me. Ó tún sọ, gbogbo àwọn ọlọ́pàá tún gbọ́ yẹn. Ṣèbójẹ́ kọ́ ọ̀rẹ́ ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé wá sọ nǹkan tó mọ̀ yẹn kò save gbogbo gbogbo worldwide from gbogbo à ń wá, à ń wá, à ń wá ẹni tó pa Mohbad kiri. Ó tún bọ́ta, ó update ẹ̀: "I know what killed Mohbad, but I will not talk." Ìgbà tí Mohbad kú mi, ó ní, "Take your flowers." Ẹ ti pa. Ò ní kúre, Wùnmí, ò ní kúre. Ó ní èrè lálábọ̀ ọjà ń jẹ. Wùnmí, ìyá ò ní jèrè ẹ, kò dẹ̀ lè jèrè ẹ náà. Tó bá máa jèrè ẹni, ṣó jẹ́ kó fi ẹ́ sójú ogun? Ó fi ẹ́ sí because ó ní tọmọdé bá ṣe kíní kan á dájẹ, tó bá ṣe kíní kan á dájẹ, tó bá pọ̀rọ̀ gidi ni kò lè dájẹ. Ìyá ẹ̀ ò dá sí because òun náà mọ̀ ẹ̀páwọ̀ ẹ̀ ò mọ̀, bó tẹ̀yẹ pàwọ̀ òun náà mọ̀. Okay, wọ́n ní ọ̀nà ti sọ pé Darosha wà ní Cairo láti last 2 weeks ago, but ọ̀nà ti debunk ẹ̀. Okay, ó wà Nàìjíríà because òun náà ń bọ̀ ní coroner. Wọ́n ti fẹ́ fún lẹ́tà. Ọmọ ibi tó máa fi lẹ́tà ẹ̀ sí ni wọ́n á fún ẹ̀gbọ́n ìyá Mohbad, wọ́n á ṣáà máa ríra wọn. Àbí kan tí mo sọ yẹ yín? Abiyamọ gidi, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lọ́sàn-án ìṣẹ́, ṣé ọmọ yín máa wà nínú problem tí Wùnmí wà yẹn? Ṣe máa dá fi sílẹ̀ ń bẹ̀? Ìtorí gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń sọ pé ọmọ 24, ọmọ 24, ṣé ìyá ẹ̀ tó fi sójú ogun kò mọ̀ pé 24 ni? Ó pa òdìndí ọmọ. Àyà máa kó ẹ ohun mi, àyà máa kó ẹ o. Mohbad sọ fún ẹ, olọmọ, ó ní èyí tẹ́ ṣe yẹn lẹ máa fi ṣàṣemọ. Wùnmí, ṣó mi ò ti wá tẹ̀yìn wọ̀ gbé ẹ lẹ́nu báyìí? Ṣó mi ò ti tán lẹ́yìn ẹja ẹ báyìí? Wùnmí, tó bá mọ̀ ẹ́ pé bó ṣe máa rí ní ìfẹ́ ò ní ṣe ó ṣe tán ló di àbámọ̀ fún ẹ. Mohbad ń sunkún fún ẹ̀san. Wùnmí, until tí Mohbad bá gba ẹ̀san, mi mọ gbogbo iṣẹ́ tán lè ṣe fún ẹ, mi mọ inú odó tán lè gbé ẹ sí, mi mọ gbogbo nǹkan tán lè ṣe fún ẹ pé kó má rí Mohbad, kó má jẹ ìyà yẹn. Wàá jẹ́, Wùnmí, wàá jẹ́. Mi tí mọ bí tí babaláwo náà ti fẹ́ wá, mi tí mọ bí tí àfáà náà ti fẹ́ wá, mi tí mọ bí tí pásọ náà ti fẹ́ wá tó fẹ́ ṣiṣẹ́ fún ẹ pé kán avert gbogbo nǹkan tó fojú Mohbad rí. Kò possible. What you sow, you will reap. I swear to God. Ìkà, ìkà. Ṣé Mohbad ṣàmà sọ pé ó rí ṣàmà náà regret pé Mohbad nífẹ̀ẹ́ ni? Ìfẹ́ òótọ́ lọmọ yẹn ní sí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lè ní ẹ̀ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Kò sí bó ṣe lè dàbí ọ̀rẹ́ tó, kò sí bó ṣe lè dàbí ọkọ tó, kò sí bó ṣe lè dàbí ẹni tó nífẹ̀ẹ́ yín tó. Ní àṣálẹ́ mò ń gbàdúrà níṣẹ́.
Gbogbo àwọn tó dúró bí ọ̀tá tó fojú jọ ọ̀rẹ́ nínú ayé yín, gbogbo àwọn tó dúró bí ọ̀tá tó fojú jọ ọkọ, tó fojú jọ ìyàwó, lórúkọ Jésù mo pa láṣẹ, Ọlọ́run á bá mi yà yín yà wọ́n lórúkọ Jésù. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ wọn tó, Ọlọ́run á bá mi fi ìpínyà sí ẹ̀yin àti wọn lórúkọ Jésù. Nǹkan tó bá máa sọ, tó bá máa rán yín lọ síbi hell grave yín, Ọlọ́run á bá mi yà yín yà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ nìyẹn tó, hatred ni kó wá sí yín láàrin lórúkọ Jésù. Mohbad finú wẹ́nu, ó jẹ́wọ́. Mohbad finú wẹ́nu, ó jẹ́wọ́. All what she had from Wunmi was true love. The fact that pé ó ti rí gbogbo antecedent Wunmi, ó ti rí paláṣẹ́wó ni, onínàbì ni, oníṣìnà ni. Ṣùgbọ́n he looked beyond Wunmi's antecedent. Ó fìfẹ́ wọ́n. Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ, ṣùgbọ́n ó igi náà. Ó wá ń dúró de pé òun Arámidé, God bless you. Ó wá ń dúró de pé òun dúró de bàbá lákú bàbá ìyálàjẹ tó bá wá claim ọmọ yìí. Káwá jọ gbéra wa síta. Níbi tí Mohbad mọmi ìfẹ́ dé nìyẹn. Ṣùgbọ́n reverse was the case. Ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, mo máa ń sọ kinní kan. Tẹ́ bá máa marry ẹ̀ tó like ẹ, má marry ẹ̀ tí wọ́n like, because ẹ̀ tó like òun ló ń ṣẹlẹ̀ sí Mohbad. Mo ní kẹ́ má nífẹ̀ẹ́ ara yín o, but jẹ́ kí ìfẹ́ yẹn pọ̀ sí ọ̀dọ̀ the other person. Ìfẹ́ tó pọ̀ jù tí Mohbad ní sí Wùnmí, òun ni Mohbad fi máa ń sọ pé you think say I no dey see too many things mọ̀lẹ́ many many. Ìtorí ìfẹ́ tó ní sí, ó overlook a lot of things tó jẹ́ kó pariwo síta fún. Ìtorí ìfẹ́ tí Mohbad ní sí, ó wá ń ṣe Mohbad yánmọ́ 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 yánmọ́. And Shola Yusuf, God bless you ma. Ó wá ń ṣe Mohbad yánmọ́ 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 yánmọ́. Ìtorí wọn pé ó nífẹ̀ẹ́ òun. Ṣe àpá àwọn obìnrin kan máa ń ṣe bẹ́ẹ̀, àwọn ọkùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀. Tó bá ti rí pọ́kùnrin àbóbìnrin nífẹ̀ẹ́ àwọn, wọ́n máa ṣe yánmayànmá, wọ́n á chance ẹ̀, wọ́n á abuse ẹ̀, wọ́n á rubbish ẹ̀. Ẹ má gbà bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́ obìnrin àbọ̀wọ́ ọkùnrin. Ikú ló máa ń gbẹ̀yìn ẹ̀. Exactly. The love was one-sided. Mohbad ló nífẹ̀ẹ́ Wùnmí. Wùnmí ò nífẹ̀ẹ́ Mohbad. Wùnmí kórìíra Mohbad. Ó kórìíra ẹ̀ débi pé kò kí ń jẹ́ kó bóun sùn gan. Ó fi òbò dùn. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, báwo ni obìnrin ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn tó yẹ kó máa so mọ́ra wọn kiri, báwo ló ṣe máa lọ sọ́tẹ́ẹ̀l every 3 3 days? Wùnmí ò máa bọ́ta debunk kìíní tí bàbá sọ yẹn. Báwo ló ṣe máa lọ sọ́tẹ́ẹ̀l every 3 3 days? Ẹ bá wa bí Wùnmí, ta ló lọ ń bá lọ́tẹ́ẹ̀l? Òbò tó jẹ́ kó gbé fún Mohbad, ó ń gbé lọ sọ́tẹ́ẹ̀lì, wọn lọ ń do. Àwọn tó nífẹ̀ẹ́ lọ ń do ń bẹ̀. Kó má yà yín lẹ́nu pé Bella Shmurda, ìgbà tí Mohbad wà láyé, Bella Shmurda ń gbọ́n iṣẹ́ Wùnmí. Ó ń gbọ́n iṣẹ́ Wùnmí kárakára. Ah, má ṣe o. Ikú ìfẹ́ ni Mohbad kú. Ikú ìfẹ́ ló kú. It is well. Tó bá nífẹ̀ẹ́ níṣẹ́, kò ní ṣe birthday. Ẹ wo bọ̀bọ̀ actor tó kú yẹn, ó ń lọ pé 3 weeks. Wọ́n níyàwó ò tí ì sọ̀rọ̀ up to today. Wọ́n níyàwó ò tí ì sọ̀rọ̀ up to today. Ẹ wá náà ṣe birthday. Birthday tẹ́ lè ṣe, birthday tẹ́ lè ṣe any day, anytime. Ìwọ ò ṣe jẹ́ ká gba justice kó wá wò gan bí èmi gan ò ní wá sí birthday yẹn. Ó wá ń ṣe birthday. Kí ni ìtumọ̀ birthday tó ṣe yẹn? Mohbad wà ní morgue àti ìmọ̀kú tó kú. Wọ́n yìí ń ṣe investigation. Ó káṣọ wo lórí ibú. Ó wọṣọ bí Mother Mary. Ó wọṣọ bí àwọn sister sister. Ó wọṣọ bí àwọn Deeper Life.
Ó fi yẹn ń tàn wá jẹ. Ó lọ́wọ́ sọ tó máa ń kọ́yún ẹ̀ síta kárí gbogbo ròdòròdó. Olófo. Ó wá náà ṣe birthday. Wọ́n wá mú máìkì fún ẹ. Ó wá ń gbọ́n rí bí olórí burúkú àgbò tí ò wọlé yá. Ó wá ń kọrin. Àwọn olórí burúkú wá ń sà ẹ́.